Ọ̀rọ̀ Ọ̀gẹ̀nẹ́minẹ̀ tí ń lójútùú bọ̀ díẹ̀díẹ̀ o, ẹ̀yin èèyàn. Ọ̀gẹ̀nẹ́minẹ̀ táwọn ọlọ́pàá pa nípa àfọnáfọ́nsu nípínlẹ̀ Delta, ẹ dẹ́kun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ latest updates lórí ọ̀rọ̀ Ọ̀gẹ̀nẹ́minẹ̀. Ẹ̀yin èèyàn, mo ti gbóhùn tẹ́ mọ́ jẹ́dẹ́ o. Àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn ajá àbálẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bì náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Ẹ máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kẹ́ máa bá mi bó káàkiri tààràtààrà kó lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Tẹ́ ò bá gbàgbé ẹ, ó ti tó bíi ọjọ́ Sunday 2 sákòókò yìí báyìí tíṣẹ̀lẹ̀ abàmì yìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Delta lọ́hùn. Kódà ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2026 tá wà nù rẹ̀ yìí, ọjọ́ burúkú èṣù gbómi mu nípínlẹ̀ Delta, níbi tí Ọ̀gẹ̀nẹ́minẹ̀ ṣe sọ wípé òun gba call kan o, wípé òun gba message kan láti Bayelsa, wípé ní ẹnìkan pè òun láti Bayelsa pé kóun lọ bá òun gbé package kan ní Sápẹ́lẹ́ Park. Ìgbà tí ó fi débẹ̀, àṣebọn ní ń bẹ nínú package tẹ́nìyẹn sọ wípé kó lọ gbé. Àwọn ọlọ́pàá gbá Ọ̀gẹ̀nẹ́nimẹ̀ mú. Àwọn tí ń bẹ ní gáràjì yẹn ló kọ́kọ́ fi gbé ta wípé nǹkan tó Ọ̀gẹ̀nẹ́minẹ̀ gbé dání yìí, ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé bọ́n ní ń bẹ nínú package yìí o. Nọ́mbà ta àwọn ọlọ́pàá lólobó ASP Nuhu Usman àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó jẹ́ pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ gbọ́ wọn. Àwọn márùn-ún lẹ́ ń wò yẹn, àwòrán wọn lẹ́ ń wò yẹn. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta, wọ́n ti sack gbogbo wọn, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ wọn. Kódà wọ́n ti wọ̀ látìmọ́lé báyìí. Àwọn ni wọ́n ké sí lọ́jọ́ tá à ń wí yìí, tó jẹ́ pé bó ṣe dé ẹ̀dẹ́ báyìí ní wọ́n rí i pé bọ́n ni Ọ̀gẹ̀nẹ́mìnẹ́ gbé dání. Kàkà tó yẹ kí wọ́n prosecute ẹ̀, kí wọ́n gbé lọ sí àgọ́ ọlọ́pàá kó kọ statement, kí wọ́n gbé lọ ilé ẹjọ́, kí wọ́n gba normal procedure, kàkà bẹ́ẹ̀, ó sáré múṣẹ́ yá ni o. Ṣe ló di ọmọ òun, ló dé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́, ó dé lẹ́sẹ̀, kódà ó di ọwọ́ méjì mẹ́yìn ni ó dé mẹ́sẹ̀. Ṣérú ọmọ báyẹn tún lè sá lọ nítorí Ọlọ́run? Ló bá yọ ìbọn jáde, ló yìn lálákọ̀ọ́kọ́, kò wọlé. Ẹlẹ́ẹ̀kejì báyìí, ọmọ ọlọ́mọ sáré gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ni o. Àtìgbà náà lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní jàrà káàkiri gbogbo àwọn ẹ̀rọ agbágbé wípé ASP Nuhu Usmanu ó ti yìnbọn pa Ọ̀gẹ̀nẹ́mìnà o. Ẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ yìí gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ o. Kí wàá ní latest update tí mo mú wá fún yín? Wọ́n nípa àwọn méjì, àwọn tó fiṣẹ́ rán Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀, tí wọ́n pe Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀ lórí fóònù pé kó lọ bá wọn gbé package, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta wọ́n ti gbá wọn mú o, wọ́n ti rá wọn kó. Àbẹ́rẹ́ pọ̀rọ̀ yẹn ó ti ń lójútùú bọ̀ báyìí díẹ̀díẹ̀. Kí lóhun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi waru ọwọ́, tí wọ́n fi rán ọmọ ọlọ́mọ ń ṣe dé tòrútòrú? Torí iṣẹ́ tó rán Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀ báyìí, òun ló ṣekú pa o. Tí ò bá kí n ṣe pé wọ́n ránṣẹ́ bú iṣẹ́ ọ̀ràn. Ẹ̀yin tẹ́ ń ṣe dispatch rider káàkiri, ẹ jẹ́ tètè máa yẹ package tó máa fi rán yín, kẹ́ máa yẹ̀ wò dáadáa kó tó di pé ń gba package. Kọ́lọ̀ má jẹ́ ká gba package eléyìí tó gbẹ̀mí lẹ́nu wa. Ẹ bá ń ṣàmì àdúrà, kẹ́ bá ń gbé tọ́ àdúrà mi. Kódà gẹ́gẹ́ bá ṣe sọ o, wọ́n láwọn suspect pé ẹnì kejì táwọn ọlọ́pàá mú yìí, ó ṣeé ṣe kó jẹ́ ọlọ́kọ̀, torí pé kí ni, ọlọ́kọ̀ ni ó lọ gbé package yẹn fún pé kó bọ̀ ń gbé lọ sí Sápẹ́lẹ́ Park. Kọ́gẹ̀nẹ́mìnẹ́ báyìí ti lọ gbà á lọ́wọ́ rẹ̀. Ẹni tó fiṣẹ́ rán ọlọ́kọ̀ báyìí, wọ́n ti gbáyàn mú. Ẹnì kejì, gẹ́gẹ́ bí information tá à ń rí, kódà ìwé ìròyìn Sahara Reporters, àwọn ni wọ́n gbélé jáde o. Headline lélẹ̀, wọ́n ní "Police arrest Bayelsa sender of gun that led to the extrajudicial killings of Delta youth." Ògidì Ògidì ní jẹ́ Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀ mẹ́mẹ́ Ògidì ní orúkọ ọ̀nàgíjẹ rẹ̀ tí gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ sí. Ẹ wò ó, ẹ máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n ní alẹ́ àná òde yìí ni wọ́n kó àwọn méjèèjì, ni wọ́n kó wọn wá sí Efurum Area Command of Delta State Police Command tí ń bẹ nípínlẹ̀ Delta, pé wọ́n ti ti àwọn méjèèjì lọ́wọ́ o. Kódà wọ́n láwọn mechanical intelligence team, àwọn gangan ni wọ́n ṣeṣẹ́ òfin tó tó, ni wọ́n ṣeṣẹ́ àwọn ìwádìí òfin tó tó, tó fi di wípé wọ́n padà rí àwọn méjèèjì yìí, tí wọ́n padà rí wọn mú ní àná òde yìí ní Bayelsa. Ìlú Bayelsa gangan ní ọ̀gbẹ́ni ọ̀hún ló tẹ̀dó sí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dárúkọ ẹ̀ fún wa. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn information tí Sahara Reporters Tí wọ́n ń gbé jáde o wípé àwọn insider kan ló ń fáwọn ní hint bí investigation yẹn bí ti ṣe ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá márààrún tí ń bẹ látìmọ́lé tí wọ́n sì ti gba iṣẹ́ lọ́wọ́ wọn báyìí, àwọn tó pa Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀. Ẹ máa comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá ń pín fọ́nrán ìkáàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Tẹ́ ò bá gbàgbé, ẹ ní bí ìjẹta báyìí ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta, èyí Police Public Relations Officer, DCP Anthony Okun Placid, ló jáde ló kéde wípé àwọn ọlọ́pàá márààrún tẹ́ ń wò yìí o, alàgbà ASP Nuhu Usman àtàwọn team ẹ̀ pátápátá, wọ́n jẹ́ bíi márùn-ún lápapọ̀. Wọ́n ní àkọ́kọ́ náà pẹ́ṣẹ́ ti kọ́kọ́ bọ́ lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ sì ni wọ́n fojú winá òfin o, wọ́n fojú winá òfin. Wọ́n ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí gbogbo wọn lọ́wọ́, wọ́n ti ti gbogbo wọn, wọ́n ti tì wọ́n mọ́lé. Kódà wọ́n sọ ńgbà náà pé wọ́n ti transfer case sí Attorney General of Federation tí ń bẹ nípínlẹ̀ Delta láti bá wọn mójútó ọ̀rọ̀ investigation yìí, pé gbogbo case file wọn pátápátá ni wọ́n ti gbọ̀n lẹ́búlẹ́bú tó lọ submit ẹ̀ fún Attorney General of Federation tí ń bẹ nípínlẹ̀ Delta láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí ọ̀fíntótó ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wọ́ọ́rù ọwọ́ tó fi di pé wọ́n yọ ìbọn jáde tí wọ́n sì yìn mọ́ suspect, torí ilé ẹjọ́ nìkan ni ó lè dájọ́ pé irú nǹkan báyìí ni lágbájá báyìí ṣe. Kò sẹ́nì kankan tó ní agbára láti lè sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni wọ́ yìí àbí wọ́n apààyàn ni ọ́, wọ́n ṣe báyìí, ó ṣe tọ̀hún. Ilé ẹjọ́ nìkan ló nírú agbára báwọn. Kàkà tó yẹ kẹ́ prosecute ọmọ yìí, kẹ́ jẹ́ kó kọ statement, kẹ́ follow normal procedure táwọn ọlọ́pàá máa ń follow, kàkà bẹ́ẹ̀ ó yọ̀bọ̀n jáde, ó sì yìnbọn, ó sì kú fínfín. Kódà ẹni tó jẹ́ àbúrò Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀, òun náà sọ̀rọ̀ o, gbogbo bí ẹgbẹ́gbọ̀n rẹ̀ ṣe rìn pátápátá tó fi di pé lọ gbé package yẹn. Ó ní ilé làwọn méjì jọ wà kó tó di wípé ó gba ìpè pé kó máa lọ sí Sápẹ́lẹ́ Park kó lọ gbé call. Kódà wọ́n ní fóònù yẹn ti kú, pé fóònù màmá ẹ̀ ló gbà tó fi pé ẹni yẹn. Ìgbà tí ó pè tán ló gbéra ńlẹ̀ ló lọ. Nígbà tí ó fi débẹ̀, wọ́n retí retí, remúremú pé Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀ ń bọ̀ wálé. Wọ́n sì lóun ní breadwinner family àwọn, ń bọ̀ wálé, ń bọ̀ wálé. Wọn ò máa rí Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀ láì mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ti pa Ọ̀gẹ̀nẹ́mìnẹ̀, wọ́n ti pàdánù. Ah, kọ́lọ̀ má jẹ́ ká rárìn rà, kọ́lọ̀ má jẹ́ ká rin àrìn fẹsẹ̀ sí. Ẹ bá ń ṣàmì àdúrà, kẹsì bá ń gbé tọ́ àdúrà mi, kó má kàn dàbẹ́ ni pé mò ń ṣe àhesọ ọ̀rọ̀. Wọ́n ní o, wọ́n ní the source added that investigators are still trying to determine the identity and level of involvement of the second suspect. I am suspecting that the second suspect is the driver who transported the parcel from Yenagoa. The source added that the family of the Ogidi has demanded justice as the deceased mother revealed that the police had previously killed his younger brother. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé màmá ọmọdékùnrin yẹn jáde wípé ọmọ wọn àkọ́kọ́ fáwọn ọlọ́pàá náà ló pa á, ọmọ àwọn ẹ̀kejì lélẹ̀ táwọn ọlọ́pàá ó tún pa, táwọn ọlọ́pàá ó tún pa. Ṣé lè yóò kí n ṣogun ìdílé báyìí àbí coincidence ni? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ darapọ̀ ní abala àríwúsí, kẹ́ ẹ bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán ìkáàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bá mi bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ bá mi bó káàkiri tààràtààrà kó lè tẹ̀kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Àwa náà rí jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹlẹ́gbẹ̀rà ńlẹ̀. Àdàbà atún ti fòfẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.